Finally, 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 ọmọ Yorùbá, this is a very good news. Ìròyìn ayọ̀ lélẹ́yìí, lára àwọn ìròyìn tá a ti ń retí tipẹ́ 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 tipẹ́, ó ti ṣẹlẹ̀. Ọmọ Yorùbá, a kú oríire. Ìròyìn ayọ̀ rèé. Mo mọ̀ pé tí bá sọ̀rọ̀ yìí tán, àmàrà tó máa fún mi lówó tààrà tó máa yìnà, torí pé kí ni? Ọlọ́run, àdúrà wa ti gbà. Ọmọ Yorùbá, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ gbogbo wa. Mo fẹ́ play fídíò kan fún wa tó jẹ́ evidence, torí tí bá kàn sọ ẹ̀ ní ọmọ pa, màá play ẹ̀ fún yín nísìnyí. Mo wá bẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbálá ayé, láàrin ìṣẹ́jú 2, ẹ sáré bá mi pín fídíò káàkiri gbogbo àgbálá ayé, so that àwọn tẹ́ pín fún yẹn náà, wọ́n á lè rí wò, inú wọn náà á lè dùn. Àwọn tó sọ wípé òṣì lólóyè Sunday Igboho ń ṣe, ẹ jáde kẹ́ wá gbọ́ o. Ẹ̀yin tẹ́ ní Professor Banji Akíntóyè olè ni wọ́n, ẹ wá bí ẹ wá gbọ́ o. Ẹ̀yin tẹ́ ń sọ pé nǹkan tá à ń ṣe, àìníṣẹ́ ló jẹ́ ká máa ṣe, ẹ̀sùn wọn bí kẹ́ wá gbọ́. Téèyàn bá gẹṣin inú mi, kò ní kọsẹ̀. Kábíyèsí Elédùmarè, ṣé mi sọ fún yín? Mo ní a máa gba Yorùbá Nation. Alágbẹ̀dẹ tó bá ń lu irin lójú kan, ó ní nǹkan pàtàkì pàtàkì tó ju irin yẹn lọ tó fẹ́ yọnu yẹn. Ẹ ṣáà wò, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé a kú oríire o, a kú oríire o, a kú oríire o. God bless Yorùbá Nation. Yorùbá Nation no going back. Enough is enough, we are ready. Ẹ ṣáà máa ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé ohun tí olóyè Sunday Igboho ń ṣe, ohun tí gbogbo ọmọ Yorùbá fọwọ́ sí ni. Ẹ máa like fídíò yìí, ẹ máa comment, ẹ máa share, ẹ pín fáwọn tí wọ́n ti lose hope, kọ́ lè mọ̀ wípé ìjàngbara ilẹ̀ Yorùbá, ohun tó kan dandan ni. Tọ́lọ́run dẹ̀ ti gbàdúrà wa. Mi tí sọ pé a ti gba Yorùbá Nation, ṣùgbọ́n ohun tí mo fẹ́ play fún yìí, ẹ lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jo, ọ̀mọ̀ràn ní mọ̀. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, gbogbo governor ilẹ̀ Yorùbá, wọ́n ti ṣe meeting, wọ́n dẹ̀ ti ti ẹnìkan síwájú kó wá sọ̀rọ̀. Not only the governors, as in àwọn politician ọmọ Yorùbá tó rí wọ́n pé wọ́n ti rán agbẹnusọ kan kó wá sọ̀rọ̀. Allegedly, bó ṣe rí nìyẹn o, but for the sake of humanity, allegedly. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn gómìnà ilẹ̀ Yorùbá, wọ́n ti yarí wípé pẹ́pẹ́sẹ́ o, àwọn fẹ́ separation báyìí. Ó shock yín, ó shock èmi náà gbà tí mo gbọ́, mi believe. Ìgbà tí mo rí evidence tí mo máa play fún yìí ni mo tó gbà pé ẹ́ kò mà sí tọ́lọ́hún ò lè ṣe o. Ìyẹn àwọn ẹni náà, ǹjẹ́ mẹni tí wọ́n lò? Bàbá wa Fẹ́mi Fani Káyọ̀dé, tọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ń pè ní ọ̀dàlẹ̀, tó dẹ̀ jẹ́ brother dáadáa sí bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó rọba dámì ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarí nǹkan náà rí ẹ mú ẹ kì í ẹran bí ó rẹ̀ kọ́. Gbogbo ayé ló mọ̀ kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀ wípé olóyè Sunday Igboho, wọn kì í fọwọ́ bá nǹkan tí ó bá ní jí, wọn kì í dá sí nǹkan tí ó bá ní ṣe ṣe. Kódà títí kan nígbà tí wọ́n ọ́zù tí wọ́n tẹ̀ tí dèèyàn ńlá báyìí, ẹ́ àtọmọdé àtàgbà wọn ni wọ́n dá sí. Very humble person. Wọ́n lè jàlá kíkanjú. Kò ń ṣe Yorùbá Nation ló sọ olóyè Sunday Igboho ẹni tí gbogbo ayé mọ̀. Bàbá yìí ti ń jà fitafita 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 fita, tó jẹ́ wípé gbogbo olóṣèlú ilẹ̀ Yorùbá, wọ́n wá nífẹ̀ẹ́ wọn bí ẹyin ojú. Àti wá dúpẹ́ lọ́wọ́ pé lásìkò yìí tọ́lọ́run tún wá ń lò wọ́n fún àwa ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ẹ́ ó tún ń so èso rere. Lára àwọn èso rere tó so, ẹ farabalẹ̀, gbogbo ara máa gbọ́. Ẹni tó bá ń gbéyàwó wá bá kì í garùn, ẹ má garùn. Àti rẹ̀ tí wọ́n máa ní ẹjọ́ ẹ ti pọ̀ jù, ó ń waste data. Ẹ jẹ́ kí express ara mi, ẹ jọ̀ọ́. Àwọn videos kan wà tó pé tá a bá fẹ́ gbé wọlé, ó ní certain minute kan tá a gbọ́dọ̀ fi kọ́kọ́ sọ̀rọ̀, kọ́ bá gbé channel wálẹ̀. Tó bá ti gbé wálẹ̀, kò sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa bí wò wọ́n.
Àfi tá a bá tún start afresh lágbára Ọlọ́run, ìwé òní jẹ́ tèmi mọ́, torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní péjì mi ti lọ bẹ́ẹ̀ tí ò sí mẹ́ta tí ò tiẹ̀ lẹ́ka, ṣùgbọ́n mi ì tún gbọ́dọ̀ fà irú ẹ̀ lẹ́mọ̀ọ́. Ẹ má bínú sí mi. Ọmọ Yorùbá, ẹja bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá Fani Káyọ̀dé. Àwọn ni àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá wọn jáde nísìn. Before you know, gbogbo ọmọ wọ́n ní táwọn bá tẹ̀ torí nǹkan kan, àwọn á torí brother àwọn olóyè Sunday Igboho, pé torí pé kí ni ohun tí wọ́n ń pè fún nísìnyí, àwọn táwọn jẹ́ olóṣèlú, àwọn ti wá rí i pé kò sọ́nà kankan, kò sọ́nà àbùjá lórí ọ̀pẹ tó kọjá self determination. Ibi táwọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní, ibi táwọn dẹ̀ dúró sí nìyẹn. Wọ́n dẹ̀ fún àwọn Haúsá ní gbèdéke. Wọ́n ní ó tó gẹ́, àní lè bá wọn ṣe wọ́n. Àwọn ń gbẹ́nu gbogbo Yorùbá sọ̀rọ̀ ni gbogbo olóṣèlú ilẹ̀ Yorùbá pẹ́sẹ́ pẹ́pẹ́sẹ́ o, káwọn North kọ́ máa bá tiwọn lọ. Àbẹ̀wárí nǹkan ó shock yín, ó shock mi náà. Wọ́n kò wá bàbá wa Fẹ́mi Fani Káyọ̀dé àbí máì kọ́ àbáwọn kọ́. Òun ni Yorùbá ṣe sọ wípé ẹni tó bá ṣe ohun tó dùnyàn lénìí, ó lè ṣe ohun tó máa dùn mọ́yàn lọ́la. Eléyìí tí bàbá wa Fani Káyọ̀dé, ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, ìgbésẹ̀ akin ni. Ẹ̀yìn tí èmi ò tí sọ kankan fún yín o. Ohun tí mo kàn sọ yìí, bí kéèyàn kàn sọ 1% ní 100% ni, tẹ́lẹ̀ mọ̀ wípé ẹnu oníkàn láti gbọ́ pọ̀n. Now, ẹ jẹ́ máa play ẹ̀ fún wa pé gbàjọ máa fọkàn bá lọ, kájọ máa analyze ẹ̀. Kò ní gùdù, ṣókí lọ́bẹ̀ oge. Ah! Àbí mò ń lálàá ní ẹgbẹ́ jí mi? Ẹ jẹ́ má bínú, èèyàn wa o. Ǹjẹ́ àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, ǹjẹ́ wọ́n lè declare support fún Sunday Igboho for real? Ah! Ẹ̀rù rẹ tó bá Ọlọ́run, ẹ̀rù rẹ tó bà, ẹ̀rù rẹ tó bá o Ọlọ́run, ẹ̀rù rẹ tó bà. Ó mà ṣe o. Ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún àwa àtó fún ìyìn rẹ. Tí pàpọ̀ dáadé bá mi bomi sí, ẹ bá mi lò, ẹ bá mi lò bẹ́ẹ̀. Now, ẹ já bọ́ sójú agbami. Ká tó bọ́ sójú agbami, fẹ́ wọ́n sọ̀ kọ̀ọ̀kan o. Ẹ já ṣàdúrà fún Chief Sunday Igboho, ká ṣàdúrà fún bàbá Professor Banji Akíntóyè, kẹ̀dẹ̀ ṣàdúrà fún bàbá wa Gani Alágbàlá, ìyá wa Kentos tọ́jà aláṣà tó olùdarí Ìfẹ́lódùn gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé káàfàtà, àti àwọn bàbá wa Àwòrò-Ṣàṣà tí wọ́n jẹ́ olórí akíkanjú ọmọ Yorùbá, bàbá wa Olúṣọlá Herbert Àyànfẹ́ Olódùmarè. Wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Bàbá wa Prince Herbert, bàbá Olúṣọlá, mo respect yín, àgbà òní tán lórílẹ̀, gbogbo tí ń jẹ́ tọ́lọ́run. Àti bàbá wa Àkànbí Yágbóyájù, ọkùnrin púpọ̀, àti ìyá wa Àṣà àti ṣe Àṣàkẹ́ṣù tí wọ́n jẹ́ igbákejì bàbá mi Lámídì Àkànbí Yágbóyájù fún world media, tó jẹ́ body gbogbo media all over the world, tọmọ Yorùbá nílé lóko àti lájò. Now, mo dúpẹ́ lọ́wọ́ ara mi o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn media tó kù ṣá. Now, ẹ já tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká gbọ́, torí tí bá ti ń play, máa mo promise yín pé màá jẹ́ kó wà lively. So power listing kẹ́ lè mọ̀ wípé Yorùbá Nation, Ọlọ́run ti ṣe fún wa tán, kọ́lọ́run fi lé wa lọ́wọ́ lókù.
What unity?
Bóyá
What faith? What peace?
Ẹ ṣáà dóhùn.
What progress? What on earth are we talking about?
Yes.
You talk about peace and progress and unity when the things that are going on in this country today are going on and we act as if they are not. You talk about it. You dream about it. You want it. We all pray for it, we pray for it. But look at what is happening. We act as if we have been mesmerized or that we're under some kind of spell. And it's not just about today. It is about over the last 60 years. 60 years of injustice.
Tó jẹ́ oṣù tó bí Bàbá wa Fani Káyọ̀dé, 1960 ni wọ́n bí wọn.
Of tyranny
Àwọn àti Nàìjíríà lẹ́gbẹ́.
And of slaughter. That, ladies and gentlemen, is the history of our country. And it matters not to me if you want to hear it or if you like me or not. Because truth is what matters, no matter the consequences.
Ṣé ń gbọ́?
And we need to think about settling that issue.
Fídíò tẹ̀ ń wò yìí, mo mọ̀ mọ̀ má show ẹ̀ ní direct torí copyright. Now, fídíò yìí, àwọn tó jẹ́ audience tó ń bá sọ̀rọ̀, Haúsá ní gbogbo wọn, Fúlàní ní gbogbo wọn pátápátá. Wọ́n dẹ̀ wà bold láti máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí. Wọ́n ní kò possible ká yẹ pé papọ̀, àyàfi tó bá máa lọ bá àwọn ọmọ wọn sọ̀rọ̀, àwọn ọmọ wọn tó ń pa wá tó sì bẹ nípa àwọn ò mọ̀ lẹ́yìn tó wọ́n ní láì kì í ṣe ìyẹn ẹ́ gbèǹdéke ló kù fún Fúlàní àti Haúsá láti fi gbogbo ilẹ̀ Yorùbá sílẹ̀, pé enough is enough. Ẹ ká bá gbọ́ lọ, kó sì gbẹ̀ máa play o copyright ẹni tó bá nìyẹn.
For God before even talking about progress. Let's talk about the situation of the people of the Middle Belt, which is very interesting because I've been living in this part of the country, the Middle Belt, since 2001.
Can you imagine? Okay.
And if anybody can be categorized as a Middle Belter, I can be just as much as anybody else, by virtue of the fact that I've been living here for a considerable period of time. You look at the history. Look at what has happened. A people whose very essence and history and personality has literally been stripped from them. A people who have been oppressed by a tiny minority who have been told that you have no history, you have no faith, you have no religion, you must be dominated, you must be controlled, you must be told what to do, you must never be allowed to rule yourselves or determine your own destiny. That is the reality on the ground. And of course, we see the slaughter. I cannot understand it. I cannot, and I will never accept it. The same is replicated in Taraba, in Adamawa, replicated all over the Middle Belt. Now it has encroached into the south. Yet we are even afraid to talk about these things.
Can you imagine?
We dare not talk.
Bóyá ẹ ò gbọ́ bẹ́ẹ̀ dáadáa, wọ́n ní they have even been scared to talk about the insecurities and what the Fulani has been doing, tó túmọ̀ sí wípé àwọn táwọn jẹ́ olóṣèlú, ó jẹ́ ìṣòro fáwọn wọn láti sọ̀rọ̀ nípa nǹkan tí wọ́n ń ṣe because they knew what they are capable of doing.
About it.
Pé ẹranko ló pọ̀
We act as if it never happened.
Wọ́n yẹ lọ ká àwọn ọmọdé wọn pa wọ́n.
Push and sweep it under the carpet. This is abnormal.
This is abnormal.
A situation whereby in the south now, all our forests have been taken over by these same people. It's not a question of semantics. It's not a question of what is right or wrong. It's a question of survival. And we shall survive as a people.
Ẹ máa gbọ́ o, wọ́n ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kí ń ṣe ọ̀rọ̀ mo fẹ́ lówó, mo fẹ́ ṣe kí ní wọn o, ọ̀rọ̀ bí èèyàn ṣe ní kú ló wà nílẹ̀. Can you imagine? Ní odi a whole country, kí ẹ̀mí wọn má dé débi tó jẹ́ wípé every second lèèyàn rò pé èèyàn lè kú látara nǹkan tó ń ṣẹlẹ̀. Ìdí nìyẹn ta ẹni kẹ lọ dira tẹ́ gbọ́ tiwa. Bàbá wa Fani Káyọ̀dé, wọn ní fi gbẹnu sọ wà tí máa fi gbẹnu sọ. Àwa ń sọ torí pé àgùntàn tiwa kò dé lábẹ́ gẹ̀ẹ́sì anybody. Inú ẹ̀jẹ̀ tiwa dẹ̀ ló wà wípé ibikíbi tá a bá wà o, ọmọ Yorùbá gbọ́dọ̀ wà níwájú, ọmọ Yorùbá dẹ̀ gbọ́dọ̀ nígbèga. A yàtọ̀ sí àwọn yan mínísítà ọmọ Ìgbò. Ẹ̀yin náà ẹ wò, ẹ wo báwọn Ìgbò ṣe ń dojú tì wá káàkiri. Fúlàní ń pa wá lé wọn soríṣiríṣi. Ìgbò náà ọtọ́ tún ṣe kí ni, wọ́n tún dojú tì wá níta. Yorùbá ò kì í ṣẹgbẹ́ ẹ̀yà méjèèjì ní gbogbo ọ̀nà. Gbogbo nǹkan ní Yorùbá fi ju àwọn ẹ̀yà yìí lọ. A sí nínú ẹgbẹ́ àwọn méjèèjì. As a matter of fact, a sí nínú ẹgbẹ́ wọn. Wọ́n ń bà wá lórúkọ jẹ́, wọ́n ń bà wá lójú jẹ́. That is even enough for us to change that name. And right away, we are not going to change the name. We are going to do what? We are going to be on our own as a sovereign state. Mo fẹ́ wá wo nígbà tá a bá gba ilẹ̀ wa tán, Wọ́n á fẹ́ wọ ọmọ Ìgbò tó máa kó ayédèrú oògùn wá tàbí tó máa ìnáwó àwọn rubbish tí wọ́n ń ṣe. Èèyàn tí Ìgbò ń pa ó kọjá èèyàn tí Fúlàní pa. At least tí Fúlàní bá pa ẹnìkan, kà á mọ̀ pé Fúlàní ló pa. Ẹ wo àwọn oògùn táwọn Ìgbò tó ń kó wọlé, wọ́n dẹ̀ make sure pé wọ́n monetize everything. Kí ló dé? Kò sí nǹkan tí Ìgbò ní fake. Bí company kan bá jáde lé ní tí ó bá dúró dáadáa, Ìgbò máa jẹ́ kó wọ gbèsè, because Ìgbò máa lọ China, á ní kó lọ. Okay, now for example, ẹ wo àwọn screen guard táwọn fi sójú fóònù wa táwọn fẹ́ kó fọ́, ìtàwọn China ṣe tí wọ́n design gangan, èèyàn lè lò 5 years. Àwọn Ìgbò wa gbéra lọ China, wọ́n lọ bá àwọn company tó ṣe, wọ́n sọ fún pé ẹ wá ìtẹ̀sí òun kò wọ́ọ̀kì lù tiwa o, ẹ bá wa ṣe tó máa fẹ́lẹ́, ó máa thick díẹ̀, tí thickness tí gbogbo protection ò ní kọjá bí i 10%, tó túmọ̀ sí pé tí wọ́n bá fi máa lò ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, tó bá jábọ́, gbọ́dọ̀ túká, wọ́n tún lè lọ rà míì. But àwọn China ò ṣe bẹ́ẹ̀. Ẹ wo àwọn oògùn fake, fake minerals, fake sorry, fake noodles, fake snacks, fake fake seeds. Ṣèbáwọn náà ni wọ́n gbé GM wá? Can you imagine? Ẹ wo ọmọ Yorùbá, ẹ kí slow down níbẹ̀ yẹn. Ẹ lè gbọ́ pé ọmọ Yorùbá hùwà bàjẹ́ kankan. Ó tẹ́ wa lọ́rùn ká tọrọ ju ká pààyàn torí owó tàbí ká jáde lọ. Now look at me, èmi tí wọ́n wá gbogbo yín lẹ mọ̀ láti bí abi 3 months nísìn, mo ti ń bẹ̀ ẹ̀yin èèyàn ẹ support mi fún studio tí mo fẹ́ ṣe. Èló ni mò ń wá nígbà tó wòye tí ìgbà tí ò tí high? Mò ń wá bí abi five point something million. Nísìnyí báyìí, five point something ó ti lé ní 11 million báyìí. Ìgbà táwọn ẹni fún wa kọ̀ọ̀kan, ó dẹ̀ dùn mí pé mo ti lọ sanwó studio, owó dẹ̀ ń rídìí rídìí lọ. Ó mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run á ṣe tọ́rọ́ kọ́bọ̀, ení tere, èjì tere, tí gbogbo ẹ̀yin tẹ́ ní olólùfẹ́ mi, tẹ́ nífẹ̀ẹ́ mi, tẹ́ ń wò mí, kéèyàn kan fún mi ní ₦1 bó ní iye tó máa jẹ́, tẹ́ fún mi 1,000 ó níbi tó máa jẹ́. Ẹni tó lọ bá dẹ̀ wá búkú fún jù bẹ́ẹ̀ lọ pé ó yá máa bí iṣẹ́ tó ń ṣàfẹ́jẹ́ kó dúró. Tẹ́ bá wo gbogbo ọ̀sẹ̀ tá a wà, tipátipá ni mo fi ṣe fídíò kan yá, àbí tí bá kọ̀ rẹ́ nìkan fún mi ní 5,000, 2,000, màá sáré lọ fi ṣe, because ìlú tí mo wà ẹ́ times 1,000, iye tá a rà nǹkan, iye tá a rà data ní àwọn tó wà ní Nàìjíríà rà. Nàìjíríà lè ra data 10,000 tó máa lò lọ́sẹ̀ kan. Data 10,000 bíi 10,000 tí bá ṣẹ́ owó wọn sí náírà, 10,000 tiwa, a lè lo one hour nílùú yìí. Kẹ́ lè mọ̀ pé ó lọ fà gan. Ẹ support Masbi TV o, ẹ support mi o. Àwọn tó lọ bá bùkún wọ́n fẹ́ support mi, account number mi GTB ní Williams Olúwatósìn lè máa rí lórí ẹ̀ lánàá, 0214168704, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn. Ẹ̀yin tó bá fẹ́ send receipt tàbí fẹ́ bá mi sọ kankan, bóyá ẹ notice kankan nu fídíò mi tẹ́ fẹ́ correct mi, I'm open for correction. I stand to be corrected. So now, +2348176034216, 08176034216. Tí yẹn ò bá wá lọ, WhatsApp ní gbogbo nọ́mbà tí mo pè yìí o. Second number tí mò ń lò nígbà tí mo wà ní Kòtónú ńgbà yẹn, torí àwọn èèyàn ti mọ̀ mí mọ́ gan, sòkò yìí tí àti pààrọ̀ mọ́, which is +22957747970, +22957747970. WhatsApp number mi kejì nìyẹn. Odò àgbà kò lè bí ọ̀dàlẹ̀ pé ẹ̀yà máa gbọ́rọ̀ tí wọ́n wá ń sọ lọ, ẹ̀yà máa gbọ́rọ̀.
People, no matter what. You go to the southeast, where thousands, thousands, thousands of young men and women over the last 4 years, they are being slaughtered on a daily basis. Go to the cells of the East, and I've been there, and go and see what they do to them, how they keep them. That's if they don't kill them.
You see?
You go to the South South, similar story. Tyranny Barbarity, wickedness. And of course, if you stand up to it and say this is not acceptable, they come after you. That is the Nigeria of today. And we talk about unity. We talk about unity. And I'll say something here today, which many people don't like to hear, particularly people in the north. And that is this. The reality is that though not all the time, but the majority of the time, it is Christian community that are targeted by these people. And I
Ṣé ẹ gbọ́? Àwọn Christian mi sọ fún yín, àwọn Christian community, wọ́n lè dàbí sọ wọ́n ni. Òun lẹ́yìn tó ṣẹlẹ̀ ní Benue yẹn, because Benue, they are all 98% of them are Christians. Kò sí mùsùlùmí nínú wọn. Wọ́n wá torí Islam, wọ́n lọ bẹ̀, wọ́n pa wọ́n on a daily basis. Gbogbo àná la mọ iye tó ti pa ní Benue náà. Very Dark Man, until tí Very Dark Man lọ bẹ̀ ní ìjọba Nàìjíríà ṣe ìgbéyà lọ, which is not supposed to be so. Tó túmọ̀ sí wípé kò sí nǹkan tá a mọ̀ láyé yìí táwọn olóṣèlú ò ti mọ̀, but tá a bá ti dákẹ́ tá a sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n ní tọ́nà, wọ́n á máa wò ní pé wẹ́ẹ́ nǹkan tí ríbi yìí sí nìyẹn. Òun láyé sọ fún wa pé tá a bá ń ṣe program, èyí máa share, ẹ máa comment, ẹ kọ́ máa mọ̀ pé nǹkan tí Masbi TV ń sọ yìí o, ẹ support ẹ̀. Nǹkan tí Masbi TV ń sọ yìí o, òṣèlú nìkan ló ń sọ o, gbogbo ọmọ Yorùbá ló ń sọ o.
By these people. And I ask myself, why? You talk about unity. When you tell me, and this is beyond politics, because when somebody is described as a politician, it's almost become an insult in this country. I'm not a politician. Politicians tend not to speak truth. They tend to be politically correct. And this is not a time for that. I am a man of the future. I am a man of destiny. The truth will see me through, no matter whatever evil eye may be getting for what I'm saying today. And as far as we are concerned,
Ṣé ń gbọ́? Wọn náà ò kí ẹ̀ pẹ̀lú nǹkan táwọn ń sọ lé ní, tó túmọ̀ sí pé tó bá fẹ́ pa àwọn kan wá pa àwọn, because àwọn kan ti sọ síwájú, wọ́n ní people are scared to talk about what is going on right now. Ọ̀nà tí Fúlàní fi máa ba tiwọn jẹ́ pọ̀ nínú kọ́ kó bọ̀ fáwọn ọmọ ọdún kọ́ lọ pa àwọn pàwọ́ èèyàn bẹ́ẹ̀ mọ́lé, tàbí káwọn Fúlàní ṣe kí ni kọ́ wá ẹ̀sùn kan sí lẹ́sẹ̀, tàbí wọ́n ti kó owó jẹ rí ńgbà kan, iye báyìí báyìí, gbogbo àwọn odù tó yẹ kó náà ti ró, á da gbogbo ẹ̀ síta. Á wá di pé ẹni tó ń gbèjà wa gan, àwa ọmọ Yorùbá tó a máa rí bí èèyàn burúkú at the end of the day. Tẹ bá dẹ̀ rántí dáadáa, ẹ̀rí pé nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ movement tí bàbá olóyè Sunday Igboho bá wa dá sí, Fani Káyọ̀dé came in immediately, wípé kí ni, ọmọ Yorùbá ni wọ́n. Òun la yín sọ wípé ìyàtọ̀ wà ní gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáyé.
And as far as we are concerned, this is a liberation struggle. You go to every single sector. It has become a crime and almost a curse to be to a southerner, to be to a middle belter in Nigeria today.
A crime. Wọ́n ní ó ti di ẹ̀sùn pé kéèyàn wá jẹ́ ọmọ Yorùbá àbí kó jẹ́ ọmọ South. Ṣé ẹ̀ṣẹ̀ ni? Ṣe bíbí tọ́lọ́run dá wa sí nìyẹn. As a matter of fact, God have even divided us geographically. Ẹ wo bọ́lọ̀ ṣe pín fóníkálùkù. Ọlọ́run ti divide wa. Àwọn bàbá lọ́wọ́ àkọ́ tó sọnù kiri o. Mi ní lè play video yẹn tó ikọ́ pẹ̀ because video yẹn gùn gan, ó gùn. Ẹni tó bá fẹ́, màá send ẹ̀ sínú fans group mi lórí Telegram àti WhatsApp. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ join, tẹ́ ẹ̀ tí join, ẹ pè àwọn nọ́mbà tí mo ti pè síwájú yẹn, ẹ fi bá wa sọ̀rọ̀, àádìí yín síbẹ̀. God bless you all.